You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí àwa tí ẹ ń bá wa wo program wa, tí ẹ tún máa ń bá wa share náà. Mo kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà? Mo mọ̀ dájúdájú wípé ààyè ọpẹ́ wọn máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa. Ààyè ọpẹ́ wọn máa yọ ni. Ẹ ṣé gan ni. Èwo la tún mú wá lọ́jọ́ títí òní wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀? Ẹ jẹ́ ká sáré lọ sí polówó.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo wa wípé a kò bójú ọjọ́ ṣeré lẹ́ẹ̀kan sí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, èyí tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, ẹ̀ tí ẹ bá wò ó débi tó parí sí, ẹ ní mọ bó ṣe jẹ́. Ó dẹ̀ yẹ ká mọ bóyá jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń fi làákàyè tẹ́ fi máa ń bá mi ká lọ, torí wípé kí ni, sọ̀rọ̀sọ̀rọ̀ kò rántí ẹni tó mọ̀ gbọ́. Tó bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, máa wo àwọn tí òun bá sọ̀rọ̀ ńlé wípé àwọn yẹn tún ní làákàyè tó tún pọ̀, torí wọ́n ń sọ ni, àwọn ń fi làákàyè gbé lọ ni. Ẹ ṣé gan ni, mo appreciate gbogbo yín. Ọlọ́run tó láyé tó lọ́run á bá mi máa dúpẹ́ ní ọwọ́ yín. Ẹ ṣé gan ni. Èwo la fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní bí òun ṣe tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ kóòtù òjìrè àti tó ń ṣẹlẹ̀ ní gbogbo àyíká wa? Àwọn wo ló tó jẹ́, àwọn wo ni a lè pè ní àwọn tó wà ní àyíká wa, àwọn tó ń jẹ́ neighbor sí wa? Nàìjíríà neighbor wa ló máa jẹ́, Tógo bá ń jẹ́ ti Ọlọ́run. Àwọn ọmọ Yíbò náà neighbor náà jẹ́ sí wa náà, tógo bá ń jẹ́ ti Ọlọ́run. Torí pé kí ni, Yorùbá nation, no going back. Fún àwọn tó yìí ń sọ wípé wọ́n Nàìjíríà òun ló lè ṣe, tàbí àwọn tó tún gbé ọ̀rọ̀ ẹ̀sìn tó ń gbé wọnú ìrìn àjò yìí, òun la ní ká jọ gbé àwọn nǹkan kéékèèké kan ká jọ gbé yẹ̀wò. Ẹ ṣé àdúà gangan ṣóun la fẹ́ fi rìnrìn àjò yìí? Bẹ́ẹ̀ ni. Ṣé àdúà kọ́? Bẹ́ẹ̀ ni. Ṣe rí pé ó wọnú ara wọn? Èwo la lè yọ kúrò nínú ẹ̀? A lè yọ ọwọ́ Ọlọ́run kúrò nínú ìgbésí ayé wa, kò sí bó ṣe lè jẹ́ bá ṣe lè yọ ọwọ́ Ọlọ́run kúrò nínú ìgbésí ayé wa. Bọ̀ àwọn kan fẹ́ jẹ́ kí a mọ̀ wípé a lè dá ronú láì má jẹ́ wípé a mú nǹkan Ọlọ́run yẹn, a parọ́ mọ́ Ọlọ́run, a fa ẹsẹ̀ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti sọ fún wa wípé òun ti dá yín ná, ó wá kù sí ọwọ́ yín láti lo làákàyè yín láti lè wá ṣe ìgbésí ayé yín gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ máa wá fi àdúà, ẹ máa wá fi tì í nídìí. Mo máa ń sọ nǹkan kan, mo ní àwọn òyìnbó, àwa ti ní ìgbàgbọ́ fún Ọlọ́run, àwa mọ Ọlọ́run Elédùmarè. Àwọn ìran wa, wọ́n fi Ọlọ́run, ìgbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n fi kọ́ wa wípé tó bá hùwà tí ò dáa, ó máa gba èrè ẹ̀ṣẹ̀. Tó bá hùwà tó dáa, ó tún máa gba èrè ẹ̀. Kó tó di wípé wọ́n ní Kan tó fi gbé Ọlọ́run wá fún wa, àwa ti mọ̀ wípé a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run lọ́ba tó máa ń ṣe nǹkan, òun ló tún máa ń ṣe nǹkan, òun ló tún máa lóun ò ṣe mọ́ tí ò dẹ̀ sẹ́ni tó máa lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. Èyí tá a wá fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, torí mi ò ní fẹ́ gbà wá ní àkókò, mo fẹ́ ṣe ní pápápá. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo fídíò governor yìí ná.
See am o, e don red o. Na government parastatal be this o, make una see am o. E don red. See am, na convoy be this o. E don red for everybody. Everybody go collect o. See am, see am, na him dey inside here so, governor. See am, na governor na him dey inside water so. E don stuck, na him motor be this. Governor of Edo State. E don red. See their convoy. I no dey go where na I dey go. See am. Na Edo State be this o. Edo State for ROCC. Na him for red so. Since we tell them say make dem come dey do am, dem no gree do. Dem come dey load block dey put, dem think say na we dem dey do. See am say everybody don collect now. Dem say dem dey do us. Dem say dem dey do us o. Dem no know say who throw stone for market, na him mama e go meet o. Make una see am, governor dey this motor so, see am, see am, see am, see am. E dey inside there, e hide, e dey shame. E no fit come outside. Na so everybody dey collect for Nigeria, both the poor and the rich. Everybody dey collect. Na so na see am, my people. Una go share am o.
Ẹni tó sọ̀kò sọ́jà, aráalé ẹ̀ òun ló máa forí gbà. Ìgbà tẹ́ ẹ wà ń bẹ̀, àwọn ẹni yìí tán láwọn ń ṣèjọba lé wa lórí, wọ́n ń lọ sí church, wọ́n ń lọ sí mọ́ṣáláṣí, wọ́n ń dáwó ní church, wọ́n ń gbowó fún àwọn pásítọ̀, wọ́n ń kọ́ church fún àwọn pásítọ̀. Àwọn pásítọ̀ náà wọ́n ń bá wọn dì í. Pásítọ̀ máa rí òtítọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n dẹ̀ máa fi igbá kan máa bọ̀ kan nínú. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bóyá yẹ kó rí lélẹ̀? Ṣé Ọlọ́run ṣóun ló fẹ́ bọ́lẹ̀ wá bá wa ṣe? Ṣé àdúrà tá a bá lọ ṣe yẹn, ṣóun ló fẹ́ ṣe títì fún wa? Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní kò sí Ọlọ́run. Ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ sọ síwájú ohun gbogbo, Ọlọ́run òun lọ́ba tó ń ṣe ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ó tún wá pè wá ṣàkíyèsí pé òun ti dá yín ná, ó wá kù sọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, àwọn òyìnbó tó ń gbé ẹ̀sìn wa fún wa, mélòó nínú wọn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí comment section. Èyí tó sọ wípé àdúrà lòun fi ṣe bridge, àdúrà òun lòun fi ṣe TV, àdúrà lòun fi ṣe mobile phone tí à ń lò. Brother mi àti sister mi, ibi tí mò ń gbé wa lọ, ó ì pọ̀, ẹ máa get ibi tí mò ń lọ. Ìyẹn ni mo ní tí ẹ bá farabalẹ̀, ẹ lè má understand ibi tí mò ń lọ, ẹ lè má understand ibi tí mo ti ń bọ̀. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí ẹni yìí sọ. Ẹni yìí ni máa pè torí kò ń ṣe pásítọ̀, kò dẹ̀ ń ṣe àáfà. Èyí tó wà nínú mọ́tò yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tó sọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
The other lane is blocked. This is one lane. Both big trailers, tanker, fuel tanker, kerosene tanker, Dangote trailers, you know, so many big trucks, gwongworo dem, tipper dem. We all are passing this road, and it is raining, you know. We are plying on one lane, you know. See the gap between the two vehicles, the one that are heading to Onitsha and the one that are heading to Awka. Look at a big truck coming, and look at just small gap between my car and this truck. Can you see just very small gap? And it is raining. You see big, big truck, and it is raining, you know. Now, this is why I am against Christian leaders, because they are bandits and crook. Now, our people are being killed because of this bad road, because of applying one lane in a state, where in foreign country they have like 16 lanes, 14 lanes, 10 lanes. These are the country that brought Christianity to our land. And then now, when we die because of bad road, improper road like this, Christian leaders will manipulate us to believe that there is someone in the village that sent the accident to us. You know, now through the death of those our people who died because of improper road.
Now, some of us will now key into prayer so that Jesus will protect us, without knowing that immediately what killed them comes across us, it will crush us as well. I have no guarantee that I'm going to reach my house peacefully in this journey. Yes, of course, because anything can happen. You know, now religion leaders, Christian leaders in Nigeria, instead of them at least to unite us to talk to the government or even tell us the secret that anybody who is living in a state or in a country where there is no good road, that accident must keep on occurring in daily basis. Instead of them to tell us this common, just simple truth, a fool, a vagabond called himself bishop at the age of 70 years, 65, 40, a criminal called himself reverend fathers and pastors, foolish people, bandits, I call them criminal, killers, murderers. They choose to gather us in crusade, praying against every spirit of accident from Enugu to Onitsha. Holy Ghost fire, Holy Ghost fire. Why can't you unite us the same way you are uniting us in adoration and crusade? Why can't you unite us to government house? So that the life of the people who are contributing money to build the church, the father's house where you are living, the private jet you are driving to that as a pastor, the pastor's house was built by the money of the masses. Instead of them to speak on behalf of the masses so that government will do the needful. Now they push everything into prayer and Satan. Now, Christian leaders have manipulated us to believe from childhood that Satan is the only thing that can cause accident, not telling us, without telling us that it's the only government that causes accident where there is no good road. Oman is a nation. They celebrated 11 years of zero accident that claims life because they have uncountable roads. Because in their roads, there is street lights and there is speed monitoring camera that monitors their speed limit to avoid premature death so that the life of their children will be solved. Why can't Christian leaders unite us to fight the government? To tell the government the truth? This is a double lane, but this one lane has been closed for years. The other one lane there, bush have grown there, grasses have grown there. Nobody is going that side at all. It's no go area. Now, maybe the federal government of Nigeria have already released money to build this road, and some cabals now seize the money. How I wish that the Christian leaders are doing what they're supposed to do by leading us in protest. Believe you me, those who have a good heart in government house to work for us, we will be their backbone to support them. Whenever there is something that the federal government or state government release something to do something for us, now they will be afraid of eating the money, knowing well that will come after them through peaceful protest, which is constitutional. But to Nigeria criminal Reverend Father choose to tell us that Jesus will give us job where there is no factory. Why thousands of people watching me now as a Nigeria citizen, there is no industry in their village that can employ 3,000 people once, 2,000 people once, even 1,000 people once. In my own village, we have zero factory, zero factory, but we have 52 churches where we pray for job opportunities, where we cancel poverty. Christianity is a disease. Christianity is a poison to the mindset of black race. Reject it and come out of this foolish thing. That is why I'm calling you to join Omenana Bụ Ụzọ Eziokwu. Let us unite ourselves together to be a force, to be a voice to the voiceless. When we become a force, just like as our ancestors told us now, gidi gidi bụ ugwu eze, igwe bụ ike. Now we can be able to speak to the government through peaceful protest. We can be able to solve our problems, create ambulances in our villages, build hospitals for our unborn children, for our health. Christianity took the job of nurses and doctors in Nigeria. Nigeria pastors and bishops are the one being celebrated as a healer. After doctor has spent 4 to 6 hours in theater doing surgery, when he's done with the surgery, the mugu that doctors and nurses saved will go to testify that Jesus have done it for them. Why Jesus abandoned you with a fibroid, with cancer for over 15 years until you follow the due process that is being used to cure such sickness everywhere in the world. Both Muslim, both pagan, both Buddhism, both Judaism, all of them follow one procedure to cure sickness. Christianity is a demon, demonic, satanic to the brain of our people, especially Igbo people. They have manipulated you to believe that somebody can send accident to you. But over how many thousand people watching me now, none of you knows how to send accident. If you are watching me and you know how to send accident, or your father know how to send accident, give me date and time that you will send accident to me. Give me date and time.
We follow white man religion to blackmail our culture, our tradition, our communities, to tell the whole world that our communities are evil instead of blaming the government. Christianity, ala ga-agbagbu unu. All of you will go mad. We will never live to allow you guys to keep on defrauding our people. Keep on defrauding our people. They made us to believe that traveling to abroad is a miracle. Look, go to India and see millions of our youth in prison. Look at tipper. Look at tanker. One lane. Go to Dubai today. More than 8,000 of our people are in prison there. Our women are in prison in Dubai because there is no job in our land. Instead of advocating for us, for the world to know that we have no job, they decide to pray for us to get a visa to go to a country that developed their land through the help of government and with their common sense. Nigeria Reverend Fathers and Pastors, you guys will never go unpunished. I swear. Our land will punish all of you. You guys are wicked, very heartless people. Unu na-ata mmadụ arụ n'ike na asọ nsị. Ana Igbo ga-achụ n'ọsọ. You guys are very mad. Look at tanker, fuel tanker. When we had an accident, they will be preaching it in the church. Oh, that some people will send
Ayé sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí n stop ẹ̀ náà.
No, even you watching me. If you and your mother and your father don't know how to send accident,
Náà mo kí gbogbo wa pátápátá. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí ọmọ arákùnrin, brọ́dà wa, bàbá wa, ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ? Ṣe rí bó ṣe ń ka lára? Yorùbá nation, no going back. Nàìjíríà ò lè ṣe nǹkan tá a fẹ́. Ó ń sá sí abẹ́ ẹ̀sìn ni. Ìgbà téèyàn bá ń sọ wípé 80% ó sá sí abẹ́ ẹ̀sìn, ẹ rí pé nǹkan yẹn ti bàjẹ́. Ìgbà tó bá fún ẹ ní exam, tó bá gba 20, ó fail pátápátá ni. Kò ń ṣe pé bóyá nǹkan míì wà, wọ́n máa ní kó tún jókòó jókòó, kó tún exam yẹn kó tún ṣe ni. Bí ọ̀rọ̀ gbogbo àwọn pastors, àáfàás, gbogbo every one of, especially ní Áfíríkà yẹn, wọ́n fi nǹkan ẹ̀sìn, wọ́n fi ń ba nǹkan Ọlọ́run jẹ́sẹ̀. Àní àáfà lòun dé ìlú òyìnbó, ó lóun rí Islam, òun ò rí mùsùlùmí. Ṣé mọ̀ pé nǹkan méjì ni nǹkan tó ń pè ní Islam? Ni wípé nǹkan tí Ọlọ́run sọ, nǹkan tọ́lọ́run ní ká máa ṣe, ká máa ṣe dáadáa, ká máa ṣe léyìí, ká máa ṣe tọ̀hún, òun ní Islam. Àwọn tó wá ń ṣe nǹkan yẹn, àwọn ní mùsùlùmí. Ó lóun délùú òyìnbó, ó lóun rí Islam, nǹkan tọ́lọ́run ní ká máa ṣe yẹn, òun rí kákàkiri bọ̀. Òun dé Nàìjíríà, òun rí mùsùlùmí, òun ò rí nǹkan tó ní kọ́lọ́run máa ṣe yẹn, tó ní kó máa ṣe yẹn. Àti pé question tèmi náà ń béèrè, òun lẹ́ni yìí ń béèrè: ṣé miracle òun ló ṣe bíríìjì fún àwọn òyìnbó? Ṣé àdúà ni àwọn òyìnbó fi ṣe ọ̀nà wọn? Ṣé àdúà ni òyìnbó fi ṣe iná tí iná ò fi ṣẹ́jú? Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa fi question, ẹ bá mi máa fi comment sí question, sí question section, whatever. Orí mi kún lálẹ́, ẹ gbà mí bẹ́ẹ̀ bá ṣe rí mi. Ẹ imagine nǹkan tó ń ṣe wá, á ti wọ̀ nínú ẹ̀. Ṣe rí àdánwò yẹn, ó ti ó mì wá, ó mú wá mọ́, tàbí a ti sink sínú ẹ̀ dé ibi ọrùn, ó ti mú wá yá. Ó dàbí pé bóyá ó mì wá dẹ̀ ni, a ṣáà ti wọnú ẹ̀ débi ọrùn. Orí wa kàn ń yọ díẹ̀díẹ̀ báyìí ni pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ti fẹ́ wọnú ẹ̀ tán, ta ló máa rescue wa? Ta ló máa gbà wá? Kó tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Eléyìí ò ń ṣe wípé èèyàn kan bà ẹ̀sìn kan jẹ́ fún ìkan. Gbogbo ẹ̀sìn pátápátá òun là ń sọ, because wọn jẹ́ ká face reality. Àwọn òyìnbó náà dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn gbé ẹ̀sìn wá fún wa lọ́nà tó rọrùn. Mo ti máa ń sọ dáadáa nínú program mi aláwọn UK yẹ, lọ ka ìtàn UK, ẹ lọ wo history wọn. Nǹkan tó ń ṣe fún wa láfíríkà, òun ló ṣe fún àwọn òyìnbó náà. Wọ́n máa ní ẹ ṣáwọn bàbá wa ò rí wípé nǹkan tó dáa níná ṣe gbà ń gbà yẹn. Ìbọn rèé, Bible rèé, òun ló fi gba ẹ̀sìn gbà yẹn, òun ló fi gbé ẹ̀sìn wá. Wọ́n kọ́kọ́ wá ń kó wa lẹ́rú ni kó tó di pé wọ́n á dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n dẹ̀ fi ẹ̀sìn yẹn fi wọ̀ wá lára. Mo ń sọ, mo ń tún sọ, mo ní ọ̀rọ̀ ẹ̀sìn ní Áfíríkà, ọ̀rọ̀ ogún ni.
Ó máa jogún ẹ̀ ni, a máa ń jẹ ogún ẹ̀ ni, a máa ń inherit ẹ̀ ni, a máa ń inherit ẹ̀ ni. Ọ̀nà tó fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé tí ìyá mi bá kọ́lé, á ní òkè eléyìí máa mú báyìí, eléyìí máa mú báyìí, a máa pín mọ́ra wa lọ́wọ́. Ìwọ tó bá tẹ̀lé nǹkan tí ìyá fẹ́, ìyá lè lóun máa ṣe pè fún. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn ìran wa, ìran wa, ìran wa tán gba ẹ̀sìn yẹn, tán ń gbé bọ̀ títí bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó ìwà ní bóyá bíi 70%. Ìwọ tó bá sọ wípé o lọ mú Christian wá sílé àwọn tó jẹ́ pé mùsùlùmí, wọ́n ready láti kọ́ ẹ lọ́mọ, wọ́n ready pé kó bí ọmọ yẹn gan, kọ́ má congrats ẹ pé bóyá o bímọ. Wọ́n ti rí ẹ wípé o ti sọnù ni. Ìwọ tó bá jẹ́ Christian náà, tó bá lọ mú mùsùlùmí wálé, ó ti mọ̀ wípé o ti lọ rámirámi nìyẹn. Tí o bá tún wá ní ìyá ọ bàbá tó lójú àánú, wọ́n lè gbà ẹ́ bọ́, máa mọ̀ pé wọ́n gbà ẹ́ tọkàntọkàn, wọ́n máa fi bá ẹ jà tó máa fi láwọn fẹ́ lọ pàdé Ọlọ́run ni. That means kò sí freedom nínú ẹ̀. Ọ̀ fún wa ní freedom nínú ẹ̀ wípé kò choose èbó lo. Àwọn believe pé nǹkan táwọn fẹ́ yẹn, ìwọ náà, nǹkan tí ìwọ náà láti fẹ́ nìyẹn. Nǹkan tó bá wa débi tá a dé yìí gangan gangan nìyẹn. Ẹ wo ọ̀nà left and right, ẹ mọ iye èèyàn tó ń kú ní ojoojúmọ́ lórí ọ̀rọ̀ accident, ẹ mọ iye properties tó ń ṣègbè lórí ọ̀rọ̀ wípé omi wọlé, omi yalé, gutter ò dáa, gutter kún, ẹ kọ́lé, ẹ ń gba tax lọ́wọ́ àwọn èèyàn, ẹ la gutter. Àwọn tó wà ládùúgbò, gbogbo wọn kọ́ ló ní lọ́wọ́ wọn wà lókè bákan náà. Àwọn tó wà ládùúgbò náà tún máa máa la gutter omi. Ẹ wo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Àní àdúrà bíríìjì mélòó òun ní mélòó làdúrà ló ti ṣe? Ìgbà tó jẹ́ wípé ọ̀n fún wa ní ọ̀pọ̀ àwọn náà ọ̀n provide nǹkan tí ẹ lè lò tílé bá ń jó, àwọn èèyàn á wá dúró síbẹ̀. Fídíò yẹn ti pẹ́ díẹ̀. Ẹ máa máa pe orúkọ Ọlọ́run, ẹ máa máa ṣe prayer wípé kí náà yẹn ibo miracle mélòó ṣé wàá ṣẹlẹ̀? Ojú wọn báyìí níná fi jó tán. Tílé bá ń jó tàbí tí nǹkan kan bá ń jó, ṣé ẹ ní ní rescue mission, àwọn ibi tó yẹ kẹ́ pè, nọ́mbà tó yẹ kẹ́ pè? Ẹ máa wá dúró síbẹ̀, ẹ máa wá máa ní ẹ̀ ń ṣe prayer. Òyìnbó tó bá ń wo àwọn fídíò tí wọ́n kàn máa wò ó pé àwọn ẹni yìí, ṣé nǹkan tó orúkọ tó fún wọn náà lọ́ sì ń jẹ ní tó sọ pé ọ̀bọ ni wá, ara ọ̀bọ láti dèèyàn, because wọ́n rí pé à ń hùwà ẹ̀ ni níbi táyé dé yìí ń sẹ́yìn. Àní ká má gbàdúà. Oníkálukú ti wà lórí bí Ọlọ́run ṣe kádàrá ẹ̀. Tí n bá rí nǹkan kan láti ara ìwọ tó ń wò mí, ọ tó bá rí nǹkan kan látara mi, Ọlọ́run ti àti ó ti wà nínú àkọọ́lẹ̀ wa wípé ó máa rí bẹ́ẹ̀. Tó ẹlòmíì ò gbàdúà, ẹlòmíì ò lọ sí ṣọ́ọ̀ṣì, kò lọ sí mọ́ṣáláṣí, kò lọ ibì kankan. Bó ṣe máa rìnrìn ẹ̀, ó rìn lọ. Ẹlòmíì wà, wọ́n ti ní kó kú, wọ́n ti ní kí nǹkan kan ṣe bí kò kó àkọọ́lẹ̀ wípé òun máa èèyàn ló máa pa òun. Ẹ wọ́n máa yí àkọọ́lẹ̀ padà, wọ́n máa ṣe kinní kan kinní kan, because àwa fúnra wa, èrò inú wa gan ò dá síra wa. Bọ́dà mi àti sísà mi, èwo ni àdúà ló jẹ́ wípé miracle láti rí? Tó bá jẹ́ àní mò ń sọ, mò ń tẹnumọ́, tí àdúà bá ń yí nǹkan padà, ó yẹ kí àdúrà kó ti yí ọ̀rọ̀ Nàìjíríà padà. Àwọn tó ń lọ sórí òkè, àwọn tó ń gbàwẹ̀, àwọn tó ń lọ sí múra, àwọn tó ń lọ sí àjì, àwọn tó ń ṣe gbogbo ẹ̀, kàkà kó tó dá ń wọlé sí lójoojúmọ́ ni. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, ẹ jẹ́ ká continue fídíò yìí kí n sáré gbé mi wá. Ẹ ṣé.
Oga, stop suspecting others. Stop being fooled. One of my sister just died in the village now, and her elder sister called me. That her sister, that I said, "Why can't you come in when she was sick?" She began to tell me that a girl of 18 years, she began to tell me that they say it's a spiritual poison. Look at a lady that died because of malaria and typhoid fever. Wake up, black people. Christianity is evil. Stop condemning our land. No country on this earth condemns their ancestors or their land. Christianity is a war against our land. Christianity is a terrorist against our land. Thank you. I remain Mr. Isaac Ejiofor. Thank you very much. And share the video.
Now, Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́. Ẹ bá wa share ètò, ẹ bá wa fi comment sí comment section. Ẹ bá wa like ẹ. Ẹ mọ̀ pé mo máa ń like ẹ, bá mi like ẹ. Tẹ bá ẹ máa like ẹ bẹ́ ṣe ń wo yẹn. Ẹ má gbàgbé láti like ètò yìí. Ó wà lọ́wọ́ left yín bẹ́ẹ̀ ṣe rọra jókòó tẹ́ ń wo yẹn, ọwọ́ left yín ló wà. Ẹ tẹ like, ẹ gbọ́dọ̀ má tẹ like ẹ tó kúrò. Ẹ dẹ̀ fi comment sílẹ̀, bóyá ó mú yes yes ni, bóyá ó mú no no ni. Nǹkan yìí pẹ̀lú nǹkan tó ń dà wá láàmú, nǹkan tó ń dà wá láàmú ní ìlú Áfíríkà, especially ní Nàìjíríà, níbi tójú ojú tó lé ojú tó kó yẹn ó pọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn yìí gangan gangan, òun ló tún wá fà á tó tún wá jẹ́ wípé òun ló tún wá jẹ́ number one nínú ìṣòro tí àwọn ọ̀tá wa tó ní. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ bàbá wa tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, pásítọ̀. Ẹ bá wa máa gbé fídíò wọn wá bọ̀.
Enough is enough o.
Ẹ ṣé Oyèdépò ni tàbí kí làwọn náà?
Almighty Hey, please have mercy. Ṣàánú, Ọlọ́run ìyanu, ṣàánú. A jẹ̀bi, a jẹ̀bi, a ò ríbi kankan sá sí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ á ráàánú gbà. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú ẹbí wa, ẹ ṣàánú ìjọ Ọlọ́run, ẹ ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú o, ẹ ṣàánú o. Ọlọ́run ìyanu, ẹ ṣàánú o. Ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Ọlọ́run ìyanu, ìnira yìí ti pọ̀ jù. Olùdáǹdè, ẹ ṣàánú, ẹ foríjì wá, ẹ jọ̀ọ́, ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, àwọn tó ń rẹ́ wá jẹ, ẹ ṣáà ṣàánú. Ọlọ́run Olódùmarè, ẹ ṣàánú. A jẹ̀bi o.
Ẹ ṣàṣàánú Ọlọ́run, Ọlọ́run Elédùmarè, wọ́n ní kẹ́ ṣàṣàánú.
Àwa ló jẹ̀bi o, Olódùmarè.
Àánú mo rí gbà, àánú mo rí gbà.
Àwa la múnú yín dùn, òun ni wàhálà fi dé. Dípò ká sọ pé, "Ah, ẹ jọ̀ọ́," níṣẹ́ là ń sọ pé, "Ńbo lọ́lọ́run ọ̀hún wà? Ńbo lójú ẹ̀ wà? Kí ló dé tó ń wo gbogbo eléyìí tó ń lọ yìí tí ò ṣe nǹkan?" Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú o, ẹ ṣàánú o, ẹ ṣàánú Nàìjíríà o. Olódùmarè, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o. Ẹ ṣàánú o. Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú.
Mo kí gbogbo wa pátápátá. Ṣe rí nǹkan tí fídíò tá a kọ́kọ́ play? Ṣe gbọ́ àlàyé tó ṣe? Ṣe rí fídíò eléyìí náà? Ṣe gbọ́ nǹkan tí àwọn bàbá wa tán sọ? Àní kí Ọlọ́run kó bọ́lẹ̀ láti wá ṣàánú yẹn. Ibo ni Ọlọ́run? Àní ṣé ní China ni? Ṣé ní UK ni? Ṣé l'Amẹ́ríkà ni? Ṣé ní Germany ni? Ṣé Italy ni? Kódà gan, ṣé ní Dubai ni? Because Dubai gbé ọpọlọ kalẹ̀ ni. Mo rántí ní ìgbà náà lọ́hùn, bóyá ti máa lọ bóyá bíi 20 years nísìn, 20 something years, nígbà tí Dubai tó bẹ̀rẹ̀ sí ní boom, tó ń pe gbogbo àwọn èèyàn tó ní companies, tó ní business, tó láwọn ò ní gba tax, ṣáà máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀hún ní ẹ máa bọ̀ kẹ́ wá gbàdúrà, ẹ máa bọ̀ kẹ́ wá ṣe business. Àwọn dẹ̀ ti jókòó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìwé pókè, báwo la máa ṣe, èwo la máa ṣe. Wọ́n bá àwọn, kò sí ẹ̀sìn tó tí ò sí ní Dubai, kò sí ọdún tó kì í celebrate ní Dubai. Ẹni tẹ́ bá wà ní Dubai, tẹ́ bá wo program, ẹ jẹ́ bá mi comment síbẹ̀. Tó bá dé supermarket wọn, section by section ni. Tó bá fẹ́ ra ẹlẹ́dẹ̀, section ẹ̀ wà. Tó bá fẹ́ ra nǹkan tó jẹ́ halal, tó bá fẹ́ ra anything, àwọn Hindu, gbogbo wọn ní shop, because ó lo ọpọlọ, ó lo ọpọlọ, ó lo ọpọlọ. Ọ̀hún ní kọ́lọ́hún bọ́lẹ̀ kó wá ṣe àánú. Àdúrà tí àwọn church àti mọ́ṣáláṣí tí wọ́n ń ṣe fún wa ní ojoojúmọ́ sẹ̀, ìyẹn la máa fi mọ̀ wípé kò work. Kò ṣe kí ni, kò work. Wọ́n kàn fi ń lo orí àwọn èèyàn ni. Àwọn ìyá tó jẹ́ wípé tipátipá làwọn gan fi ń jẹun. Ẹ wo church yìí, tí Church yìí tó bá sọ pé òun fẹ́ take care Ogun State nìkan, wípé ní Ogun State o, a fẹ́ fa iná fún wọn, ọ́ tó bẹ́ẹ̀, ọ́n jù bẹ́ẹ̀ lọ. Bó o ṣe nà ó, ẹ dẹ̀ mú àwọn nǹkan tí nǹkan tẹ̀yìn sọ wípé Ọlọ́run ṣàánú yìí, ẹ mú àwọn ẹni tó lè gbé, tó lè ṣe solution, ẹ mọ̀ wọ́n, ẹ ń bá wọn sọ̀rọ̀, ẹ mọ àwọn party wọn, ẹ mọ àwọn tó wà lórí oyè. Ẹ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè pe àwọn tó yìí jẹ́ pé bóyá bíi hundreds nínú àwọn pastors tẹ́ ì lè jọ bọ́ síta wípé no, enough is enough, nǹkan tẹ́ ń ṣe yìí kò wá òkè. Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ènìyàn. Gbogbo ẹ̀yin àwa ọmọ pásítọ̀, àwọn ọmọ imam, àwọn ọmọ àáfà tá a wà nílùú òyìnbó, ṣé Ọlọ́run ló fi ṣe orí bíríìjì tó máa ń gbà, tó máa ń drive gbà lọ síbi iṣẹ́ ẹ̀? Ṣé Ọlọ́run ló fi pè táwọn tí flight tiwọn tó fi ń ṣiṣẹ́, táwọn fi ní flight oríṣiríṣi tó ń lọ Áfíríkà, tó ń lọ sí Amẹ́ríkà, tó ń lọ sí Europe, tó ń lọ kákàkiri? Ṣé Ọlọ́run ló pè? Wọ́n á béèrè ní question ni. Ìgbà tó máa wá fọ́ gbogbo ẹ̀ tán pátápátá, tó máa wá fọ́ gbogbo ẹ̀ tán lójú, ẹ jẹ́ a lọ sí èyí tó ń ṣẹlẹ̀ gangan gangan sìn. A máa gba ibìkan wọnú ibìkan ni. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò ti àwọn aláàfáà náà. Mo mọ̀ pé gbogbo wa la máa ti rí fídíò yìí. Ṣé mọ̀ pé mi ò mind wípé bóyá a ti rí fídíò àbọ̀ àì máa sọ̀rọ̀ lé lórí, but àyè ló máa tà lọ́dọ̀ tèmi. Ìgbà tí àyè ẹ̀ tó bá wá, òun lèmi máa ní òkè, jẹ́ káwọn èmi àtàwọn tèmi, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí. Ó yẹ, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Àfá yọ̀yọ̀ sí àfá ẹkún ìjẹ wa. Àfá àlùkùránì dà. Èyí tí a wá sí lọ́sàn-án.
Èyí tí a wá ṣe ní àyín lọ́sàn-án yìí ní ọ̀dọ̀ Iyemọja lóko olówó.
Ibẹ̀ la wà báyìí.
Ibẹ̀ ni bàbá mi àgbà lókùúta gidi wà báyìí.
Níbi tí àwọn ìyá ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá.
Níbi tí àwọn ìyá ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá.
Lánàá wá bọ odò.
Tí wọ́n láwọn wá bọ odò.
Tí kò sí nínú ìṣe àti àṣà wa ńlọrọrin.
Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin.
Ìlọrin yìí bọ odò.
Ìlọrin èé bọ odò.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun, Ìlọrin èé bọ yẹ̀pẹ̀, Ìlọrin èé bọ igi, wọn èé bọ iná.
Àwọn èé bọ òòrùn.
Ìlọrin èé bọ òrùn, àwa kì í bọ òkúta.
Ìlú mímọ́ nìlọrin.
Ìlọrin èé bọ omi, ìlú mímọ́ nílọrin.
Ìlú ìsìlámù nìlọrin.
Ìlú ìsìlámù nílọrin.
A sì ké fún gbogbo yín.
A sì ké fún gbogbo yín ẹ̀.
Ẹ ní gbà.
Ẹlẹ́ni gbọ́, ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe tinú yín.
Ẹlẹ́fi kẹ́ ẹ ṣe tinú yín.
Ẹ jẹ́ ká wọn mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tí àáfàá yìí tó fẹ́ pè, ó ní odò Yemọja. That means kán tó bí bàbá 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 àáfàá yìí lọ́n ti lodò yẹn ti ń jẹ́ orúkọ. Kó tó di wípé ìwọ jẹ́ àáfàá gan ni odò yẹn ló ti ń jẹ́ orúkọ. Ọ̀n wá pé odò yẹn, ọ̀n pé lómi sẹ́mísẹ́mì, ọ̀n pé odò yẹn ní ó lí omi, ọ̀n ní Jerusalem lómi yẹn ti ṣàn wá. Ó ní odò Yemọja. That means ó ti lórúkọ kó tó di wípé wọ́n gan di àáfà. Now, olówó wá síbẹ̀, wọ́n wá bọ odò. Ibo là ń lọ? Ibo la dé? Ibo la ti ń bọ̀? Kódà gan ká má jọ jẹ́ Yorùbá, torí wípé kí ni, ṣé ẹ lè believe wípé ọ̀rọ̀ tí mo sọ yìí ló mú mi rántí o. Ẹ lè believe wípé nínú UK tá a wà yìí, àwọn èèyàn máa ń lọ sí odò, àwọn Celestial, Gbogbo ibi tẹ́ bá máa ti rí Celestial Church, kódà gan nínú ìlú òyìnbó, ọ̀hún jìnnà síbi tómi wà tó máa lọ́ ń wẹ ìwẹ̀ odò ṣàn, wọ́n lọ ṣe kinní kan. Ìlú onílùú ló wà yẹn o. Àwọn àáfà tó wá ń sọ̀rọ̀ yìí tó ní àwọn ò kì í ṣẹbọ lọ́dọ̀ àwọn, àìmọye mosque tó wà kákàkiri nílùú òyìnbó. Àwọn òyìnbó ò nígbàgbọ́ nínú ẹ̀sìn kankan, bọ̀ tán fi ara ní wá àwa tá a jẹ́ foreigner. Àwọn tó tún ní àwọn ẹ̀sìn míì náà, àwọn náà nílé ìjọsìn wọn nínú ìlú òyìnbó. Ìyẹn leku ṣe ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn tó ń fọhùn bí ènìyàn, torí pé a respect ara wa sí pé nǹkan tí Ọlọ́run dá, ó tún wá respect ẹ wípé nǹkan tó wù wọ́ láti ṣe ni eléyìí. Now ẹ wo àwọn ẹni yìí, ṣé tó bá pàdé irú àwọn tó ń pè ní ìyá Yemọja ọ̀ ìyá Ọlọ́ṣun yẹn, tó bá pàdé wọn ní kọ́nà, tó bá ní nǹkan láti fi nà wọ́n, ṣé ọ̀ ní nà wọ́n ní nǹkan burúkú? Kódà gan tó bá wá lọ júwe ara wọn fúnra wọn dáadáa, ó máa jẹ́ wípé wọ́n lè wá lọ jẹ́ nínú ẹbí ọ̀kan lọ jẹ́ kán ṣàwọnú ara one way or the other. Whereas nínú Ìlọrin tá à ń sọ yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ fọ Ìlọrin mọ́, olórí eku, ó ń torí eku, ó ń torí ẹja ń bẹ̀, ó ní àwọn ìsọ̀ tán ti máa ń ta àwọn tó máa ń ta àgbo, ta nǹkan kan, ta wọ́n, kódà gan ta part gan, àwọn kan ta part ara èèyàn according to bọ́n ṣe sọ o, tán kí tó jẹ́ pé wọ́n lórúkọ tán máa ń pè tán bá débẹ̀, ó wà nílọrin. According to research, ibi tó ń lọ máa ń gbẹ́bọ sí ọ́n ló wà nílọrin, tó jẹ́ pé junction ojú ẹbọ gan ni, ó bá débẹ̀ lọ́sàn-án, bó débẹ̀ lálẹ́, ó wà ń bẹ̀. Àwọn tó ń ta orí eku, tó ń torí ẹja, ìyálájà aláàjì ni wọn. Àwọn àáfà báyìí náà tán wé nǹkan sórí iná, àwọn náà wà ń bẹ̀, táwọn náà tán jọ ń dúnàádúrà. Ẹ kọ́kọ́ fọ gbogbo yẹn mọ́ná, ibẹ̀ yẹn lẹ máa ti kọ́kọ́ mu tí àwọn ọlọ́sùn yẹn náà máa wá rí i pé lóòótọ́ lóòótọ́ ó tún ní òkè bí kan wà nínú Ìlọrin yẹn, bí àwọn Christian bọ́ ẹ máa láwọn ń lọ sórí òkè, ó lórí òkè kan náà wà nílọrin tó jẹ́ pé àwọn Christian ń lọ, àwọn àáfà náà ń lọ pé àwọn lọ ṣe prayer ń bẹ̀. That means gbogbo ẹ̀sìn ló wà ń bẹ̀. Bó a ti wá rí àwọn babaláwo kan náà táwọn náà jáde wípé ọmọ Ìlọrin làwọn. Ṣó yẹ kó rí báyìí? Àní láti ọjọ́ tí a ti gba ẹ̀sìn yìí, àti Christian àti Muslim, ìgbà tá a ti gba ẹ̀sìn yẹn, ẹ jọ̀ọ́, ẹ torí ti Ọlọ́run, bóyá bíríìjì tán ti fi orúkọ ẹ̀sìn ṣe fún wa ní Nàìjíríà, ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section. Bóyá iná tó ti fi ẹ̀sìn tó ti fi fà fún àdúgbò àti ìlú tó ti fi generate, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ sí comment section. Gbogbo school tí omi ń wọ̀ tó ń bẹ̀rẹ̀ wọlé, tó ń bẹ̀rẹ̀, tó máa bẹ̀rẹ̀ ilé abẹ̀rẹ̀ wọ̀ tàbí àwọn ṣe máa ń pè, ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section wípé òkè ẹ̀sìn yìí o, ọpẹ́lọpẹ́ ẹ̀sìn yìí, àwọn school tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, in short, school àwọn ẹ̀sìn ẹ̀, bóyá àwọn mùsùlùmí yìí ń sìn àyípé nínú Ìlọrin yẹn, ah, tẹ́ bá rí bridge tán ṣe síbẹ̀, tẹ́ bá rí ibi tí tẹ́ bá rí express wọn, in short, 14 lane ní ìkan lọ báyìí kan lọ, wọ́n á ní kí ní dé, ẹ̀sìn ní àdúrà yẹn ni òun ló tó fi rí báyìí. Tàbí gbogbo àwọn tó ń gbégbá báárà ń sìn kán wá sọ pé ìgbà tẹ́sìn yẹn dé, irọ́, òun ló mú gbogbo àwọn Ìlọrin State tàbí Ọ̀ṣun State tàbí Ògùn State, àwọn ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní máa rí jẹ, tán bẹ̀rẹ̀ sí ní máa rí mu. Hospital tó jẹ́ pé tó bá dé nsìn, ó máa ra gloves. Ní ìgbà tí àwa wà ní kékeré, èmi sì gba mo yìí lọ sí hospital wípé hospital ọ̀fẹ́, tó bá sick, tó bá lọ sí hospital, tó bá débẹ̀, wọ́n máa treat ẹ, wọ́n máa sọ fún ẹ pé báyìí báyìí ni, wàá tún padà wá ṣe fún check up.
Mò ń sọ̀rọ̀ 70/80, early 80s ni mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi comment section tó bá jẹ́ pé irọ́ ni mo pa. Tó bá wá jẹ́ pé ẹ̀sìn ni wípé ẹ rí ni, ẹ̀yin náà rí ni, ẹ̀sìn yìí ló jẹ́ kí hospital gan kó má lè charge, kó má lè sọ pé kó máa mú wá mọ́. Ọpẹ́lọpẹ́ ẹ̀sìn yìí ni nà ó. Tàbí kí lẹ̀ ń sọ? Ẹ̀ mọ nǹkan tẹ́sìn tó ti ṣe fún wa ni. Ẹ mọ iye ọmọ tí ò bá ti máa jókòó sílé ni. Ẹ mọ iye ọmọ tí ò bá ti máa jókòó sílé, tí ò bá jẹ́ pé lọ́pẹ́ ẹ̀sìn yìí, àbá ti ní thousands of millions tó wọ́n máa jókòó sílé ń sìn. Ọpẹ́lọpẹ́ ẹ̀sìn yìí ló jẹ́ kí gbogbo wọn níṣẹ́ lọ́wọ́. Ọpẹ́lọpẹ́ ẹ̀sìn yìí, òun ló jẹ́ ká má lo transformer mọ́, tó jẹ́ wípé iná ò ṣẹ́jú mọ́. Àdúrà yẹn ni. Ibo la wá ń lọ? Kí la wá gbé sọ́wọ́ tí ò tá a fi tá a ní ìbẹ̀? Àwa ẹni tó ń sọ̀rọ̀ gan ò ní bẹ̀rù Ọlọ́run. A kàn ń threaten àwọn èèyàn ni, a kàn ń dààmú àwọn, à ń dààmú ìjọ ọmọ ènìyàn ara wa. Ṣé Yorùbá dẹ̀ la pe ra wa báyìí? Ká dẹ̀ ní àgbọ́yé, because àwọn tá a sọ wípé ó mú ẹ̀sìn wa láti ọ̀dọ̀ wọn gan, torí pé nígbà náà lọ́hùn, àwọn ń ra ẹrú kákàkiri ni. Ó ra púpọ̀ nínú àwọn ẹrú dúdú kó tó di wípé àwọn Bìrìtìkó wá gba òwò yẹn ní ọwọ́ wọn. Wọ́n lọ́mọdé tí ò bá bá tán, ó máa bá àrọ́bá. Àrọ́bá gangan òun ní bàbá ìtàn. Kò sí bá ṣe wá lè ṣe tó, àwọn Arab ò lè like wa. Àwọn ò tiẹ̀ fẹ́ràn wa, àwa la fẹ́ràn wọn. A fẹ́ràn àṣà wọn, a fẹ́ràn ẹ̀sìn wọn, a fẹ́ràn ìsọ̀rọ̀ sí wọn, a fẹ́ràn ìrìn wọn, a fẹ́ràn everything. Àwa wá ń ṣépè fún orísun wa. That is ibi tí ìṣòro wa ti wá nìyẹn. À ń ṣe because à ń sọ wípé Ọlọ́run ṣe mistake ni. Ó dẹ̀ wà nínú àlùkùrá, ó lóníkálukú yín ló ń gbé ìránṣẹ́ lé lọ́wọ́. Àwa wá mú àwọn ìránṣẹ́ tọ́lọ́run gbé fún wa, kàkà káwa máa ṣàdúà fún àwọn orísun wa, àwa ń fi èpè síbẹ̀. Àwa ń ṣàdúà fún àwọn ìran míì tí ọ̀tá tiwa wá ń bàjẹ́ lójoojúmọ́. Tààrà ọmọdé bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ sí, kàkà kó dá, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ó ń bàjẹ́ sí ní, ó ń wọlẹ̀ sí ní ní ojoojúmọ́. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tá a fa ìsọ̀lọ̀.
Níbi tá a bá dé ní ìsìn.
Níbi tá a bá dé ní ìsín.
A kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu wọ̀ káwọn yìí.
Ìlẹ́nu wọn káwọn yìí.
Kálukọ́ lọ tún kò tí bàbá rẹ̀.
Kálukú lọ́ọ́ tó àwọn àṣírí bàbá rẹ̀ jáde.
Gbogbo tíyàn bá lè sà.
Gbogbo tó yẹ bá lè sà.
Táyé kèfèrí fi lè bàjẹ́.
Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ nílọrin.
Òun ló kù báyìí o.
Òun ló kù báyìí.
Táyé àwọn kèfèrí tó máa fi bàjẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ṣànábì báyé àwọn kèfèrí jẹ́ ni? Ṣé gbogbo kèfèrí tó wà láyé ṣóun ni ànábì rí yí padà sí mùsùlùmí? Ẹ̀gbọ́n bàbá ànábì tó tọ́ ànábì ní ìgbà tó fẹ́ kú, ó ní kí ànábì ní kó ṣe ṣàádà, ó ní láéláyé. Kèfèrí tóun ti nígbàgbọ́ lórí ẹ̀yìn òun lòún máa bá kú, ó dẹ̀ bá kú bẹ́ẹ̀. Wọ́n lọ́mọdé tí ò bá tó ṣàwà nínú hadith, tí ò bá tiẹ̀ sí nínú Quran, gbogbo àwọn àáfà yìí mọ̀ wáì tẹ̀ ń fi ara ní àwọn ẹlòmíì lára. Ẹ mọ̀ wípé ìjà ẹ̀sìn nìkan kọ́ lẹ fẹ́ dá sílẹ̀, ìjà yẹn máa pọ̀ torí pé kí ni, tẹ bá wo gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa rí pé àwọn Ìlọrin, àwọn náà dàbí àwọn Fúlàní ọ̀ àwọn Haúsá tá à ń sọ yìí ni. Torí ṣàṣà níbi tó máa dé tó ò ní rí mọ́ṣáláṣí tó jẹ́ pé àwọn Ìlọrin náà wà ládùúgbò yẹn, àwọn náà ń lo mọ́ṣáláṣí yẹn. Tó bá máa dé street kan tó ò ní rí mọ́ṣáláṣí tó tẹ́ bá ẹ̀yin sọ wípé kí àwọn ẹlẹ́bọ kan máa wà, ṣé ó dìgbà tán bá wá ń ṣe Bí àwọn Yorùbá ṣe ń ṣe pẹ̀lú àwọn Haúsá tí wọ́n máa ń fèsì ara wọn. Nígbà tẹ́yìn bá ní kán máa lọ síbi tán ti ń ṣe ẹbọ, kó padà lọ sí ẹ. Mo rí fídíò kan bóyá tán ṣe bíi 2 months yẹn, tán lọ, tán fi lọ bá ìyá Ọ̀ṣun yẹn, tán fi lọ bóyá ìyá, ṣé ìyá Ọ̀ṣun náà ń pè é, Ọlọ́ṣun yà, tán lọ bá Ọlọ́ṣun yẹn, tán lọ bá níbi ẹnu gate, tó ń fi ọ̀rọ̀ béèrè, tó ń sọ pé ọmọ Abẹ́òkúta lòun. Ó ní kó padà lọ sí Abẹ́òkúta, wípé Abẹ́òkúta yẹn ń kọ́, ibẹ̀ náà ti lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, ò lè ṣe ń bí. Ṣé ó máa wá di wípé kí àwọn ọmọ Abẹ́òkúta náà tàbí àwọn ọmọ Ìjẹ̀bú tàbí àwọn ọmọ Ìbàdàn tàbí àwọn ọmọ Ọ̀ṣun, ẹ̀yà Ọ̀ṣun State wà náà, ṣé káwọn náà wá bẹ̀rẹ̀ sí ní máa fèsì àwọn Ìlọrin? Ẹ wo, tẹ bá lọ street by street, ẹ wo iye mosque tẹ máa kàn nínú street by street, ẹ wo iye church tẹ máa kàn ní street by street. Ilé ìjọsìn àwọn ọlọ́sùn yẹn mélòó lẹ̀ ń rí? Ta ló ń disturb ìjọmọ ènìyàn nínú ọlọ́sùn àti Christian àti Mùsùlùmí? Tó bá sùn ẹ, tó bá wà níbi tí àwọn kan wà tó jẹ́ pé ilé wọn, church wà ní left, right mosque ló wà ńbẹ̀, ẹ dẹ̀ máa pèrún. Ibo lẹ fi ìjọmọ ènìyàn àwọn aládùúgbò tó ń gbé ládùúgbò yẹn? Ibo lẹ fi ìjọmọ ènìyàn wọn sí? Ẹlòmíì lọ síbi iṣẹ́, ó ti lọ ṣiṣẹ́ 14 hours, hold up ti gba bíi 3 hours lọ́wọ́ ẹ̀. Ìgbà mélòó ló fẹ́ fi sùn nínú ilé? Tó bá máa ní kóun sùn, 5 ti lù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pèrún. Àwọn kan wà, church kan wà, 2 o'clock, 1 o'clock, wọ́n ti bẹ̀rẹ̀ ìsọjí. Bó ẹ máa lo aago ló máa lùlù, ẹ̀dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Àwọn ẹni tẹ́yìn wá ń sọ yìí pé kán padà, àwọn ò ní èèyàn kankan lára o, ju wípé kán ṣe ní ìlànà táwọn nígbàgbọ́ sí, káwọn either wọn lọ bọ́ ni, either wọn lọ jó ń bẹ̀ ni, either wọn lọ sìn ni, tàbí wọn lọ ṣètùtù ń bẹ̀, anything tó bá ọ̀nà tí àwọn mọ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí èyí ṣe ń lo ọ̀nà títí yín tẹ́ ẹ̀ ń lọ sí Jimat, ẹlòmíì ní Jimat ibi tí wọ́n lọ níbà àwọn bòmí, wọ́n máa pa gbogbo títì rẹ̀ ní tí mọ́tò ò ní lè kọjá. Ibo lè fi ìjọmọ ènìyàn sí? Ọlọ́pàá jáde, ó sọ wípé gbogbo wa la ní right láti ṣe ẹ̀sìn tó wù wá nínú Nàìjíríà. Nínú Nàìjíríà náà pé o ọ̀ wá ní nínú ilẹ̀ Yorùbá, ó ní nínú ilẹ̀ Nàìjíríà. Kó tó di wípé ó gba àwọn Fúlàní ní àlejò sínú Ìlọrin, ṣe báwọn èèyàn kan ló ń gbé nínú Ìlọrin yẹn, báwọn ìran wa kan ló ń gbé bẹ̀, ṣe bó gbé ìbí Islam wá síbẹ̀ ni, ṣe bó gbé Islam débẹ̀ ni. Iṣẹ́ pọ̀ gan ni o fún àwọn ọmọ Yorùbá. Mo dẹ̀ nígbàgbọ́ wípé most àwa tá a wà ní ìlú òyìnbó, tá a wà lẹ́yìn odi, àwa ló yẹ ká máa ṣàlàyé fún àwọn ẹni yìí wípé eléyìí ó ti kúrò ní pé ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ ti sọnù, ẹ dẹ̀ tún sọ àwọn ọmọ yín, ẹ̀ ń sọ àwọn ọmọ ọmọ yín, ẹ̀ ń sọ wọ́n nù. Bọ̀ tí ẹ̀yin tẹ́ bá wà ń lo òyìnbó, tẹ́ bá jẹ́ family or bóyá by one way or the other, tẹ́ lè máa pe àwọn àmọ́ ẹ̀kọ́ ò ní gbọ́ná, ọ̀hún ní kẹ́yìn má ṣẹ̀sìn tiyín, ẹ̀yin náà ẹ má di ẹni ẹlòmíì lọ́wọ́. Ṣáwọn tó sọ pé tẹ́ bá ń kírun, tó bá ń lùlù lọ́ọ́ máa dákẹ́, kí lẹ tún fẹ́? Ẹ̀yin náà dé lẹ mú àwọn people yìí, ẹ̀yin lẹ ń polówó wọn. Ṣé ẹ mi rò pé àwọn àáfà yìí gan, mi rò pé wà lórí social media, torí tẹ́ bá wà lórí social media, tẹ́ bá rí àwọn young young girls, young young boys, wọ́n ṣe embrace ìṣẹ̀ṣe nísìnyìí, ah, wàá béèrè wípé Ọlọ́run, báwo ló ṣe jẹ́? Àwọn àáfà yìí ò mọ̀ wípé èyí táwọn ń dálẹ̀ lórí social media gangan gangan, ó jẹ́ kí àwọn èèyàn gan, kí gbogbo ẹ̀sìn yẹn kó máa sú wọn láti ṣe ni. Ẹ̀sìn tẹ́ wá ní kò dáa yẹn, òkè pẹ̀lú ẹ̀yin tẹ̀sán pé ẹ ti ya wèrè sígboro ẹ̀.
Ẹ jẹ́ ká kúkú lọ, ẹ jẹ́ ká lọ wo inú iná tẹ̀yìn lẹ̀ ń sá fún yẹn. Ẹ bá àwọn ìran wa náà wá síbẹ̀ lọ́lọ́run dá síbẹ̀, ìyẹn má worry, ẹ má bother. Ṣé sì wá nìyẹn? Ẹ̀sìn tẹ́ ń threaten èèyàn, ẹ lè máa ṣépè sínú omi, tó bá mọmi yẹn wọ́n máa kú, tó bá padà wá kí mọ́tò lọ pa wọ́n, oríṣiríṣi lẹ́nu àáfà Ọlọ́run. Ìyẹn ni máa ń sọ wípé pásítọ̀ búburú bó ṣe wà náà ni pásítọ̀ dáadáa wà. Bí àáfà dáadáa ṣe wà, bẹ́ẹ̀ náà ni àáfà aburú wà. Bí babaláwo dáadáa ṣe wà, bẹ́ẹ̀ náà ni babaláwo aburú wà. Bó ṣe rí gangan gangan nìyẹn. Eléyìí ti pọ̀ jù now. Èmi ò ní, mo mọ̀ pé most, bóyá bíi 90% wa la máa ti wo fídíò yìí, but mo ti ṣàlàyé díẹ̀ lé lórí. Mi ò ní ìdí àti máa ṣó gbogbo ibi tó ti ń ṣépè. A ní ìdí àti mọ kí ni reason kan tó wá sọ ńbẹ̀ wípé àwọn kan wá, wọ́n wá ṣe, wọ́n wá bóyá mi mọ̀ nǹkan tó wọ́n wá ṣe nǹkan níbi odò, òun làwọn fi gbọ́nsìn náà fi rí fídíò yẹn, làwọn wá tán wá ṣépè níbi odò. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Yàyà Gàmbàrí tó sọ.
Sílẹ̀ Yorùbá, Anabi Muhammad dínà bàbá rẹ̀, olùsà ni bàbá Anabi. Anabi ò dínà bàbá rẹ̀. Anabi Ibrahim ò dínà bàbá rẹ̀. Bàbá tó bí Anabi Ibrahim olùsà ni. Anabi Ibrahim ò sì dínà bàbá rẹ̀. Àwa náà lè dínà bàbá wa. Ògún lákàáyé ọ̀sọ́yìn.
Now, I'm pretty sure pé 2 years ago, bọ̀bọ́ yìí ò ní sọ irú nǹkan tó sọ yìí. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ. Yà ṣé bẹ́ẹ̀, ok, bóyá bẹ́ẹ̀ ló tán, bóyá bẹ́ẹ̀ ló tán sí. Àló wà nínú Quran sẹ́.
Ọ̀rúnmìlà bàbá wa ni. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni bàbá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà àlè ẹ̀fà dínà yẹn bàbá wa ni. Ó ní contribute tí Ọ̀rúnmìlà contribute sílẹ̀ Yorùbá. Anabi Muhammad dínà bàbá rẹ̀, olùsà ni bàbá Anabi. Anabi ò dínà bàbá rẹ̀. Anabi Ibrahim ò dínà bàbá rẹ̀. Bàbá tó bí Anabi Ibrahim olùsà ni. Anabi Ibrahim ò sì dínà bàbá rẹ̀. Àwa náà lè dínà bàbá wa. Ògún lákàáyé ọ̀sọ́yìn.
Now, bó e yẹ kó rí gangan gangan nìyẹn. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé a wá wò wípé òkè a fẹ́ ṣe ẹ̀sìn míì, bọ̀ ẹ má jẹ́ ká deny ìran wa. Ìran wa nìran wa máa jẹ́. Àwọn tá a ti torí wọ́n ń deny ìran tiwa, wọ́n recognize wa. Àtìgbà tájẹ tí wàá gbà àní ṣó ń dá sí ní tàbó ń bàjẹ́, gbogbo ẹ̀sìn tá a gbà pátápátá, question mark, ẹ fi question síbẹ̀. Ẹ mọyì àdúrà tán ti ṣe darí lẹ́nìí, kàkà kó dá ó ń bàjẹ́ sí ni, bọ́dà mi àti sísà mi. Now, everybody ló free láti lè ṣe ẹ̀sìn tó bá wọn nílùú òyìnbó. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbọ́rọ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá wa, bóyá máa padà wá rí náà nìyẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. Mùsùlùmí máa ṣe mùsùlùmí ẹ̀, Christian á ṣe Christian ẹ̀, Hindu á ṣe tiẹ̀ ẹ̀, àwọn oníṣẹ̀ṣe á ṣe titi wọn. Òfin á wá wà, ìkan wá ní dìkan lọ́wọ́. Bóyá yẹ kílé ayé rí nìyẹn. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọhùn bí ènìyàn. Nǹkan tó ń ṣe yóò lè help gbogbo wa ni, because tó bá bẹ̀rẹ̀ sí ní threaten àwọn ọlọ́ṣun, àwọn ọlọ́ṣun náà bẹ̀rẹ̀ sí ní máa threat àwọn mosque láwọn ibòmíì. Yá reality tó bá ti dójú ẹ̀, ìyẹn ló ń pè ní péjà ẹ̀sìn. Tẹ́yìn bá ti ń wọn ilẹ̀ fún wọn, ẹ má dé bíbà ẹ̀, ibi báyìí ni kẹ́ dé, ẹ má dé bíbà ẹ̀, bíbà ni kẹ́ dé náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bíbà yóò ń ṣe Mecca, kò ń ṣe Saudi Arabia, ilẹ̀ Yorùbá la pè é. Ó dẹ̀ mú ẹ̀sìn yẹn wá síbẹ̀ ni. Kò sí nínú ìtàn wípé wọ́n bá Islam nínú ìlú yẹn ni. No, torí pé ọba Fúlàní wá jẹ, ó wá jẹ ọba nínú ní Ìlọrin. Ó wà ní nàìbó, wà nínú ìtàn. Ẹ wake up now. Alátìgbà tẹ́ tí wọ́n ń ṣe, ṣé ibẹ̀ yẹn wá dàbí Saudi Arabia ni? Ṣó dàbí Saudi Arabia?
Ẹ máa rán àwọn ọmọ lọ kàwé, ẹ máa rán wọn lọ sí school, Arabic school, 5 years, 8 years. At the end of the day, tó bá padà sí Nàìjíríà, wọn ò ríṣẹ́ ṣe. At the end of the day, tó lọ ṣe course 8 years, tó máa fi ní master degree, tó máa fi ní doctor degree, engineer degree tó máa fi ní, ẹ máa ní kó wá lọ jọ, kó wá lọ ṣe course, Arabic course. Tó bá wá lọ ṣe 8 years, tó bá padà dé, á wá fi ₦15,000 ọmọ máa san fún ní salary, ₦20,000. Ẹlòmíì dé, àwọn ẹbí ẹ̀ lọ́n tún dáwọ́ àti ṣègbéyàwó fún, tó tún san ìwọ owó ilé ẹ̀. Nǹkan tí mo mọ̀ lélẹ̀. Àní kí ló ṣe fún wa? Ẹ bá mi fi sí comment section. Ẹ mọ̀ pé mi máa ń like láti lọ kọ comment. Now, ẹ jẹ́ kí n wá lọ sí fídíò àwọn girls méjèèjì tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ká gbọ́ nǹkan táwọn sọ.
Ọ̀rẹ́ mi, mo ṣe wá rò kọ̀ọ̀kan sìn bá ṣe ń ṣiṣẹ́ yìí tó lò ẹ̀ ń ṣiṣẹ́ tó làágùn tọ́nù wá fẹ́ jìn nínú òtútù burúkú yìí. As we are Christians and children of God, ó wá ń pa £2,000, let's say every month, salary ẹ̀ every month £2,000. So pastor kan wá wá bá ẹ pé, "Ah, wọ Kristẹni o, Olúwa Ọlọ́run àlàyé ó rán mi sí ẹ pé ìdámẹ́wàá rẹ pé kókó." So wọ́n gba £2,000, wá fún pastor ní £200.
Kò yé mi.
Tó máa san bí sincere o.
Pé nínú èlò £200, pé kí ni?
Ah ah, ìdámẹ́wàá, as in no Christianity now, the Bible make am follow on ìdámẹ́wàá.
Odidi
But nínú UK, báyẹn ṣiṣẹ́ ní UK, Nigeria currency kọ́ láǹsọ̀ àwọn pounds o. Will you pay the £200?
Fún kí ni? Pé torí pé pásítọ̀ ló lọ bá mi jẹ́? Because I don't understand.
Ah, ẹ má bínú ẹ̀yin èèyàn, kò lè Nàìjíríà ló ti lè work o. Ah, Jesus Christ will understand.
There's some things that cannot
Jésù máa understand pé, ah, Jesus Christ, I have bills to pay o. Ah, owó ilé wà ń bẹ́ o.
10%. Máa sanwó ilé.
Máa jẹun o.
Máa ra bus ticket.
Nínú £2,000 yẹn, àwọn tax máa yọ tiwọn o, NI máa yọ tiwọn. Kò lè, ah, ọmọ Áfíríkà lèèyàn ń gbé church sórí o. Tó bá yẹ travel báyìí, wàá mọ̀ pé Ọlọ́run ò ní wàhálà, àwọn èèyàn lásán ní problem.
Problem.
Ọlọ́run is very understanding.
Ọlọ́run òróró.
Ọlọ́run kan pé tax wà tá à ń sọ.
Ọlọ́run òróró.
Máyà wulẹ̀ má lọ ṣọ́ọ̀ṣì mọ́. I'm so sorry, sir.
Ọmọ olóríire, ó ní, "I'm no sorry, sir." And that is the fact nínú gbogbo ẹjọ́ tá à ń ròbọ̀ látẹ̀kọ̀ yìí. Fact ni àwọn ọlọ́mọ yìí náà sọ. A ní 80% àwọn tó bá wà nílùú òyìnbó, gbogbo olóyìnbó pátápátá ni mò ń sọ. Wàá wá máa béèrè wípé lọ́wọ́ ara ẹ̀ wípé, òkè, Ọlọ́run wo ló wà ní Áfíríkà? Ọlọ́run wo ló wà nílùú òyìnbó? Ní àwọn ìlú bí tó ti gbé kíní tó ti gbé sí wà fún wa, kódà gan including Saudi Arabia, àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó rí wọn tán náà. Ìwọ tó bá ti lọ sí àjì, tó bá ti lọ sí múra, wàá mọ nǹkan tí mò ń sọ yìí. Tó bá pe ìrun pátápátá, ẹ̀ nira nǹkan bẹ̀ ní nǹkan tèmi mọ̀ ni ibi tí mo lọ ní. Tó bá ń pe ìrun, wọ́n máa bo ọjà wọn. Èyí tó bá máa jókòó síwájú tá á jókòó síwájú tá á máa lá sìgá ẹ̀. Òfin tí wọ́n ní pé ẹ má tajà ní táìmù ìgbà tán bá ń pe ìrun. Èyí tó bá dé máa lọ sí mọ́ṣáláṣí nínú wọn máa lọ sí mọ́ṣáláṣí. Àwọn tó wà nínú ilé gan, pàápàá gan ní àwọn ọmọ wa tó ń kírun, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi mo fi búra sẹ́, àìmọye àwọn tó jẹ́ pé wà tán dé Saudi Arabia náà fi ẹ̀sìn Islam sílẹ̀. Èmi rí ẹni tó la ẹnu ẹ̀ tó sọ fún mi, mi ò ká nínú ìwé ìròyìn. Mo súnmọ́ wọn dáadáa bíi 3, 4, 5 years ago. Mo súnmọ́ wọn, mo máa ń ṣe program Agboolé Jẹ́ ń Wí Tèmi lórí Facebook, lọ wò ó. Mo máa ń ṣe program fún wọn, mo máa ń ṣe program, wọ́n máa ń pè wọlé, wọ́n máa ń pè mí. Ó rí wọn tán. Mo tún ní group rescue mission, rescue a dá group yẹn sílẹ̀ torí àwọn ọmọ wa tó ń fìyà jẹ. Ẹ gbọ́, rescue, rescue ni o. A máa ń rescue wọn, a máa gba lọ́ọ̀yà fún wọn. Àwa tá wà nínú group yẹn tó jẹ́ pé àwa tá dúró wípé no, ìyà ò gbọ́dọ̀ máa jẹ ìran wa, ìran ò gbọ́dọ̀ máa àmọ́ a ní ẹbí nínú wọn, a lẹ́bí nínú àwọn ọmọ yẹn. Àwa ò mú èèyàn lọ síbẹ̀. Àwọn ọmọ wa, àwọn èèyàn wa, Àwọn ìyá tán bímọ tiwọn, àwọn bàbá tán bí ọmọ tiwọn, àwọn ló ń kó wọn lọ ọbẹ̀ tán ló ń tà wọ́n lẹ́rú ìgbàlódé. Òun làwa kan dúró fún wípé no, nǹkan ìwọ̀nba tá a bá lè ṣe lórí bọ́lá òun ṣe dá ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi nígbàgbọ́ pé ibi tọ́lọ́run tó darí mi sí, tó fẹ́ jẹ́ kí tó jẹ́ ń jẹ́ nìyẹn. Níbi tí wọ́n bá ti ń fìyà jẹ ènìyàn, nǹkan kí nǹkan tó bá jẹ́ ọ̀rọ̀ ẹnu mo ní, bó bá jẹ́ ẹ̀bà kékeré owó mo ní, anything at all. Ẹlòmíín wà, ìlànà míì lọ́lọ́run fún, ọ̀nà míì lọ́lọ́run pè sí bọ́. Mo nígbàgbọ́ pé ibi tọ́lọ́run dé mi sí nìyẹn. Ẹ gbọ́ nǹkan tó ń sọ náà, ẹ gbọ́ nǹkan táwọn ọmọ yìí sọ, ẹ gbọ́ nǹkan tó ń sọ pé ní Áfíríkà nìyẹn. Tó bá ti dé ìlú òyìnbó, ìgbà tí o níná kódà gan pàápàá sọ gan, iṣẹ́ wo ló kéré jù nílùú òyìnbó tí mo lè sọ pé iṣẹ́ yẹn òun ló kéré jù o? Iṣẹ́ yẹn bóyá òun ló kéré jù. Iṣẹ́ òkè kó máa ta pépà, kó máa ta newspaper, kó máa ta newspaper pé òkè kò dẹ̀ kò kọ́ mọ̀ àwọn tó ń ṣe àwọn tó báyìí tí ì níwèé ni wípé kó máa ta newspaper, kó wá wí pé òkè o, iṣẹ́ tó wá wù mí láti ṣe nìyẹn, kó dẹ̀ wá níwèé lọ́wọ́, tó bá ń pa owó tó wọ́n wọlé, tó dẹ̀ ní nǹkan tó lè fi prove wípé òun ṣiṣẹ́ ibi tó ń gbé lélẹ̀, tó bá dẹ̀ rí pé owó tó ń gbà náà ó wà òkè, wàá ra mọ́tò, wàá túra lé gan pa. Tún ké mo ó lè jẹ́ later ni màá rántí pé ká tiẹ̀ wo iṣẹ́ tó wá kéré jù, ipò tiẹ̀ wá kéré pátápátá. Ó ń sanwó ilé, ó ń sanwó iná, orí náà lò, iná ò ṣẹ́jú, omi ò lọ lẹ́nu kínní, gbogbo everything wà bó yẹ kó wà. Ẹ ok, orí fún ẹ, orí o pe ambulance, wọn ti wá gbé ẹ ń sìn, nǹkan kan ń ṣe ọmọ ẹ sìn, ò ná 10 kọ́bọ̀ ń bẹ̀, ó gbé lọ, wọ́n ti bẹ́ẹ̀ wò, wọ́n ti bẹ́ẹ̀ fẹ́ lójó, ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ná 100 million sí, wọ́n ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́, ó gbé báàgì, ó ń lọ, wọ́n fún ẹ ní bill. Ẹ ibo wà lọ́lọ́run wà? Ọ̀n dẹ̀ ọ̀n polówó pé kó wá lọ sọ́dọ̀ Jésù fún ẹ, ọ̀n dẹ̀ ní kó wá lọ sọ́dọ̀ Ànábì, ọ̀n ní kó wá lọ sọ́dọ̀ Allah, ọ̀n ní kó wá lọ sọ́dọ̀ Jesus Christ fún ẹ kó tó di pé àwọn máa lè ṣe fún ẹ. Ọ̀n fún ẹ ní káàdì pé tó bá dọjọ́ Sunday o, tó o bá wá o, bill táwọn fún ẹ wà, wọ́n máa withdraw, wọ́n máa sanwó yẹn ni o. Brother mi àti sister mi, ibo wà lọ́lọ́run wà? Àwa táwa wá dọ́lọ́run wà mẹ́rin tá láà ń pọ̀ lọ́run 24/7, tá a sọ wípé àní sùn, àní sùn, àní sùn sẹ́ẹ̀ àlọ́lọ́run, torí pé kí ni? A wà nínú oko ẹrú ẹlẹ́ẹ̀kẹfà bí ẹlẹ́ẹ̀kẹjọ ni. Nǹkan tí àwọn ti fi sílẹ̀, Roman Empire ló fi ẹ̀sìn wa kó wọn lẹ́rú, táwọn ti fi sílẹ̀, òun ló ìwà lọ́wọ́ àwa làwa sì fi ń lólé ayé lọ. Nǹkan tá a ṣe ń jìn sí ní ojoojúmọ́ nìyẹn, brother mi àti sister mi. Kò dẹ̀ lè sí ìlọsíwájú tí a bá jẹ́ kí everybody ká ní freedom, kó ní kálukú ṣe ẹ̀sìn tó máa ṣe. Tá a bá ń bá báyìí lọ, ogun ẹ̀sìn gangan òun ló máa wá ṣẹlẹ̀ náà. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run kó gbàdúrà wa, kọ́lọ́run má dojú àdúrà tì wá. Ẹ mo ní àwọn videos gan tá a bá sọ̀rọ̀ lé lórí, but time ti lọ, tí mo dẹ̀ ti promise pé mi ò ní fẹ́ ká gbára wa ní àkókò tó pọ̀, torí àwọn tó wà ní Nàìjíríà kán lè rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà, torí condition Nàìjíríà, wọ́n máa ń ṣọ́ data. A dẹ̀ ń fẹ́ jẹ́ káwọn náà máa gbádùn ètò wa. Nǹkan tá a ṣe máa ń fẹ́ jẹ́ kó gùn jù nìyẹn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí nọ́mbà tó ń sọ, account number tó ń scroll ní abẹ́ program yìí, charity organization mi, ẹ bá mi darapọ̀, ẹ jẹ́ ká jọ ṣe. Ó ti pẹ́ tí mo ti gbé jù sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni, bọ̀ torí àwọn ọmọ aláìní, wàhálà yẹn tún ti wá pọ̀, ìdààmú yẹn pọ̀ lórí àwọn èèyàn wa. À ń ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a fìgbà kan stop. À ń sanwó school ilé àwọn iléèwé àwọn ọmọ, à ń rògùn fáwọn èèyàn, àwọn ẹlòmíín wa owó ilé la fi ń help wọn lọ́nà lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá fi opportunity, tẹ́ bá fi dá, ó bá jẹ́ 1,000 lóṣù, ẹ bá fi sí Nàìjíríà account yẹn láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìní. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní ju ẹni tó ń wá ọwọ́ wa ní kànsẹ̀lẹ̀ àpò.
A ti ń rí náà àrí náà mọ́. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi àti yín, brother mi àti sister mi. Yorùbá nation, no going back. Kò sí nǹkan kan tá a lè rí solution, kò síbi tí solution kankan ti lè wà bí òun ṣe wípé ká gbára wa. Ó dìgbà táwa gangan fúnra wa tá a bá láa ṣe tán. Ṣe rí gbogbo à ń kọ lẹ́tà, àwọn ń ṣe gbogbo tibí yẹn, àfikún ni bọ̀. Èyí tó jù ń bẹ̀ tó bá mú wá dáadáa, tá a bá wá ready wípé yes, àmàgbà ó ti débẹ̀, ó ti dúró àti iṣẹ́ ti débì kan bọ̀, ó kú ká ń rí lọ́dọ̀ tí àwa náà bọ̀ níbi tá à ń lọ yìí. Àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, ìyà ti jẹ́ kán yí, ìyà ti jẹ́ kán yí. Mo sọ pé kán sọ owó epo, kán sọ 1 litre di 2,000, mi ò lè wá kú ni. Bó àwa náà tàdé wà lẹ́yìn odi náà, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àwa náà lè para wa. Tẹ́yìn náà bá sọ pé ẹ lè wá kú, àwa náà ní lè para wa fún yín. Ìrọ̀rùn eku òun ní ìrọ̀rùn ẹyẹ, òun làwa náà ń sọ bọ̀ wọ́n lẹ́mọ tó bá ṣípá òun nìyẹ́ ẹ̀ máa gbé. Ẹ understand sí torí ẹ̀ kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká bọ́ sọ́wọ́ àwọn tó ń yìnbọn sọ́wọ́ máa dáwó máa dáwó. Ọlọ́run ò ní já dáwó, àgbà náà ní wọnú owó wa o. Bọ̀ lẹ́yìn ohun gbogbo, ìgbà tá a tẹ̀sí ráwọn tó fẹ́ gbà fún wa, a máa fàdúrà tún máa ràn wọ́n náà lọ́wọ́ ni. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Brother mi àti sister mi, tẹ́ bá wo fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi fi comment sílẹ̀. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yin kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Ibi ìbáyìí ni máa dúró sí ní ọjọ́ títí òní. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ á máa yọ fún wa ni. Mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí ní ẹ̀kan sí. God bless you. One love. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.